Àkọ́kọ́ nù ta Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà, Ọlọ́run kádàrá wípé mò ń lecture, mo sì ti kọ́ nípa rẹ̀ rí. Ọ̀rúnmìlà, wọ́n ti bí kí ànábì tó dé. Ilẹ̀ Yorùbá ló ti operate. Ọ̀rúnmìlà operate ní àsìkò kan náà pẹ̀lú Aristotle ní Greek. Aristotle wà ní Greek, Ọ̀rúnmìlà wà ní Yorùbá. Wọ́n bí Ọ̀rúnmìlà ní around 500 BC, before Jesus Christ. Jésù gèdè tọ̀rúnmìlà ti wà. Ọ̀rúnmìlà ní philosophy rẹ̀, kìí ṣe ta philosophy la máa ń pè é. Kí ni philosophy Ọ̀rúnmìlà? Àkọ́kọ́ ni wisdom. Ẹ̀gẹ́ tì mí. Ẹlẹ́ẹ̀kejì ó ní virtue. Tẹ́lẹ̀ lọ́wọ́, kí ló ń pè ní wisdom? Hikma. Nítorí Ọ̀rúnmìlà wọn, torí pé nígbà yẹn wọn ò ní tíra tí wọ́n ń lò. Ẹni tó bá jẹ́ ọlọ́gbọ́n tó jálágbára ńgbà yẹn, ẹni tó bá dúró lé lórí náà gbogbo ayé máa ń tẹ̀lé, gẹ́gẹ́ bí ìgbà pé òun ní control agbègbè ibi tó wà. Bá a ṣe ní nínú àwọn àfáà náà, bẹ́ẹ̀ lọ̀rúnmìlà náà ṣe wà níjọ́ náà. Mo rò kẹ́gbọ́n yé. So èyí ń jẹ́ ìgbà tọ́rúnmìlà dé àti iṣẹ́ tọ́rúnmìlà ṣe. Some of níbi ìbàyí bẹ́ẹ̀ sọ yẹn, mo ti kọ́ sílẹ̀. Nínú àwọn nǹkan tọ́rúnmìlà pèpè sí, ó pèpè sí good character. Nínú àwọn nǹkan tó pèpè sí, ó pèpè sí divine providence. Nínú àwọn nǹkan tó pèpè sí, ó pèpè sí balance and harmony. Sọ̀gẹ́tì báyìí, gẹ́gẹ́ bí àwọn ọmọ àwọn ànábì Ọlọ́run tàbí náà ṣe rí tí wọ́n ń jẹ́ ní rere, táwọn yẹn padà ń sìn wọ́n gbà tí wọn ò sí mọ́, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà l'Ọ̀rúnmìlà náà ṣe rí. Ọ̀rúnmìlà lọ pé ni wọ́n ń sìn. Èyí ń jẹ́ àkọ́kọ́ náà, torí pé nùtọ̀ tí mo ní ìgbà yìí pọ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé a gbọ́dọ̀ lọ ṣe ìyàtọ̀ láàrin tó ń pè ní ìwòsàn àtẹ̀sìn. Ìyàtọ̀ ń bẹ láàrin ìwòsàn àtẹ̀sìn. Islam kò yára wa lórí wípé dandan ọ̀nà tẹ́gbẹ̀rẹ̀ fi ṣèwòsàn ní nǹkan tẹ́gbẹ̀rẹ̀ fi ṣèwòsàn àti ìwòsàn wọlé gbọ́dọ̀ sí Islam sọ. Islam sọ fún wa pé ẹ má ṣe ìwòsàn pẹ̀lú nǹkan tó ń bá harama fún yín. Lọ́wọ́ sọ pé ní ma anzalallahu dáhà illa anzalallahu bihi dawa. Kò sí àìsàn kan tí ó wáyé tọ́lọ́run ò ní fún ní ìwòsàn tiẹ̀. Àwọn Lárúbáwá ní ọ̀nà tó fi ń ṣe ìwòsàn, àwọn náà lọ́nà tó fi ń ṣe ìwòsàn tiwa. A sì gbọ́dọ̀ takò pẹ̀lú nǹkan kan tí ó bá ti ní nǹkan tí sẹ̀rí àsọ ká má ṣe, tí ó bá ti nínú. Torí bí Ànábì sọ̀sọ́lá ó ní Ọlọ́run ọba, inna Allaha lam yaj'al shifaakum fima harrama alaykum. Tó ń tọ́lọ́ bá ti ṣe léwọ̀ fún wa, àgbọ̀dọ̀ ọ̀nà kan pé agbọ́dọ̀ rí nǹkan kan bẹ̀ tí ó lóore. Gbogbo àwọn kan tọ́lọ́ ṣe ní haram fún wa yìí, kí ni tó jẹ́ kọ́lọ́ ṣe ní haram? Àwọn àfáàdì ṣàlàyé ipò Kùránì náà ṣàlàyé. Wọ́n gbé tíra kan ní tafsir Ayatul Ahkam. Tafsir yẹn ní síra èyí tó ń sèse lọ́wọ́ ìmùjálà di méjì ní èyí tẹ̀mí ní mùjálà yọkan nínú rẹ̀. Tẹ́lá gbogbo àwọn hayati tí ó sọ̀rọ̀ nípa àwọn muharramati pátápátá, kí ni tó fà? Kí ni ìlà tí ń bẹ lára pé wọ́n haram àwọn kan yìí? Kí ni bẹ́ẹ̀ bí ìlà tó ní pé ẹ má mu ọtí? Kí ni ìlà tí ń bẹ bí ẹ má jẹ ẹlẹ́dẹ̀? Kí ni ìlà tí ń bẹ bí ẹ má jẹjá? Gbogbo ẹ̀ ló ní ìlà. Ìlà wọn láàrọ̀ wò wọ́n ìsà sàkọ̀tọ̀ ìlà ìlà tábà ti ní pé ní nǹkan tó jẹ́ ìlà tó fi ní àmọ́ ṣe, nǹkan yẹn ti ṣubú, nǹkan yẹn ti di, ó ti di ẹ̀tọ́ fún wa. Tó nígbà tó ti jẹ́ pé ní ìlà tí mẹ́bẹ̀ wọn ò tí kú mẹ́, agbọ́dọ̀ maintain tí ẹ̀rọ sọ fún wa. Sẹ́rí à ń ṣe dìfáwù isnu nafsi ni sẹ́rí à ń ṣe fún wa. Ẹ ti gẹ́gẹ́ báyẹn ṣe, ẹ má ṣe eléyìí, isnu nafsi pé kí ni yóò kó bẹ́ẹ̀ mi yín tẹ́ ẹ bá ṣe. Tó wá gbọ́dọ̀ ní differentiate káwọn àfáà máa rí tírètì ẹ̀ táwọn sọ́wọ́ yẹn wá pé kí ni ìyàtọ̀ tí ń bẹ láàrin ẹ̀sìn àti ìwòsàn. Ìyàtọ̀ ń bẹ, kò papọ̀ mọ́ra wọn, ó yàtọ̀. Ó jẹ́ lẹ́ẹ̀kejì. Ẹ wá béèrè question kan, ẹni àlìjẹ́ al-Islam li ibtali dini akhar. Bẹ́ẹ̀ni, Islam wá láti wá di ẹ̀sìn ní ìṣubú ni tó bá ti yàtọ̀ sí ẹ̀sìn ìpìlẹ̀. Kí lẹ́sìn ìpìlẹ̀? Òun náà ní tawhid. Gbogbo ẹ̀sìn tó bá ti yàtọ̀ sí ẹ̀sìn ìpìlẹ̀ yẹn, Islam wá bí ìṣubú ni. Ìtí Islam wá bí ìṣubú, òun ni àṣà wa. Islam ò ti ẹ̀sà ṣubú. Kọ́ ìdá kan mẹ́ta wọn ní usul, wọ́n ní al-urfu muhakkama ma lam tukhalif sharia. A lè fi àṣà wa lò sẹ́mi. Nígbà táwọn ní ìbẹ̀lẹ̀ yìí, ànábì yẹn sábà wọ ṣòkòtò yìí, wọ́n ní máa ń ró torí pé òun náà ń dọ́nà. Tọ́lá nígbà tó lọ wọ́n àwọn iṣẹ́ ẹni pé àwọn iṣẹ́ ìró ẹni kẹ́kọ̀ọ́ sí lé wọn nínú kábà, nítorí pé nǹkan tó ń lọ́dọ̀ wọn nìyẹn. Tó bá wọ tó sàwọn tó rọrùn sí. Ó ti yé ní sẹ́yìn. Tó al-urfu muhkama ma lam tukhalif sharia, kọ́ ilẹ̀ usul al-fiqh ni wípé àṣà wa o, a lè tẹ̀lé nígbà tí wọ́n ti lọ tàpẹ́ sí. So kò sáṣe kankan tó ní pé àṣà wa kó mọ̀ jẹ́ àṣà wa mọ́. Tó gba àwọn tí wọ́n sọ pé ẹ wọ́n á gbé kinní kan wá, wọ́n á ní ká mọ̀ sí ìkẹta sílẹ̀ ìbámu. Islam sọ bẹ́ẹ̀. Ní tó bá ti takò ẹ̀sìn, òun ní Islam sọ fún wa pé ẹ mọ̀ sí léyìí mọ́. Ó di nọ́tọ̀ mi náà nínú rẹ̀, philosophy àti ẹ̀sìn. Agbọ̀dọ̀ tó gbọ́ concept yẹn náà yìí. Kí ló mú philosophy wọnú ẹ̀sìn? Ìjọ́ wo ni philosophy wọnú ẹ̀sìn? Philosophy rìn wọnú ẹ̀sìn ni, ẹ̀sìn ti dá dúró tẹ́lẹ̀. Ìjọ́ wo ni philosophy rìn wọnú ẹ̀sìn? Philosophy rìn wọnú ẹ̀sìn lásìkò Bani Umayya. Àsìkò Bani Umayya, àwọn máàmú àwọn náà láwọn fẹ́ pé gbogbo àwọn ìmọ̀ tí ń bẹ láyé, àwọn ń jẹ̀ràn rẹ̀ kó wọnú Islam wá. Wọ́n wá kọ́ bẹ́ẹ̀tù tó ń pè ní Baitul Hikma. Baitul Hikma yẹn ni wọ́n ti ń sa gbogbo àwọn tí wọ́n jẹ́ onímọ̀ káàkiri gbàgbáyé. Èyí tí wọ́n sà pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ ń bẹ, èyí tó yẹ pé ogun ni wọ́n fi wí ni wọ́n ń bẹ. Nígbà tí wọ́n wá mú wọn pé òkè, kí ni bẹ lọ́dọ̀ tiẹ̀, kí ni bẹ lọ́dọ̀ tiẹ̀ ní wọn lẹ́rú, wọ́n kó wọn sínú Baitul Hikma yẹn. Baitul Hikma yẹn tí wọ́n kó wọn sí ni pé gbogbo ń tọ́ ọmọ pátá lọ document sí àyè. Wọ́n ṣe tẹ̀dúwínú rẹ̀, tẹ̀dúwínú rẹ̀ tí wọ́n tẹ̀dúwínú rẹ̀, àwọn Islam fi ń jẹ́ pé ọ̀gá ní gbogbo ọmọ pátá. Tẹ́ bá lọ bí astrology, ẹ̀ka Islam bẹ, inú medicine ẹ̀ka Islam bẹ, inú kíni ẹ̀ka Islam bẹ, inú physics ẹ̀ka Islam, inú optics ẹ̀ka Islam bẹ. Islam làgbà, nítorí pé gbogbo àwọn tó nímọ̀ yẹn ń jọ náà, àwọn tí wọ́n ń lò wọ́n, wọ́n ń lò wọ́n lẹ́rú ní Islam wọn gbà wọ́n pé àwọn fẹ́ lò ó sáyé láǹfààní. So ibẹ̀ ni philosophy ti wọlé pé ah, òkè, nígbà táwa ń bọ̀ wáyìí, Greek làwa, àwa sì máa bẹ̀rẹ̀ gbogbo nǹkan. Ẹsẹ̀ lẹ́yìn nǹkan báyìí wà, nǹkan báyìí wà, nǹkan báyìí wà. Àwọn Greek ló gbé gbogbo orí táwọn àbọ̀ àwọn ọ̀sán àbúláì tí wọ́n ń sọ látàárọ̀, Greek ló gbé wọnú Islam. So ìròrí tí wọ́n gbé wáyé náà sọ fún wọn pé ah, la tasalu an ashiya'i in tubda lakum tasu'ukum. Ẹ má béèrè nípa àwọn nǹkan tẹ́ bá mọ̀, yóò kákòókò báyìí. Ẹ fi ilẹ̀ bó ti wà, nítorí pé Ọlọ́run ò fẹ́ dà yín láàmú. Ẹni tí ó ṣe dìbà àwùjọ ló sí mà, nábì òsì má. Nígbà táwọn Gíríkì ó wọnú Islam, ànábì òsì láyé má. Dédé táwọn sàábé mọ̀ náà ni wọ́n sọ fún wọn jẹ́ yẹn. So ẹ̀yin ò jẹ́ inú nǹkan tí náà kò wá sí tó wà láyé tí ò ní ní ṣòro náà. Ok, now, ok, ṣẹ́rí nínú mọ́sálà yẹn, ẹ jẹ́ kí n sáré sọ. Ṣẹ́rí Allah lásù Allah, gbólóhùn yẹn kìí ṣèdè Lárúbáwá, kìí ṣèdè Hebrew, kìí ṣèdè Greek. Nobody knows the meaning of Allah. Bí ìṣe ń bá yín sọ̀rọ̀ dòní, ẹ lọ bí ìlọ gbogbo ìmáyé, kò sẹ́ni tó mọ̀ túmọ̀ kí ni wọ́n ń pè ní Allah. That word, bá Ádámù ṣe pè nù, bí Nuhu ṣe pè nù, bí Ibrahim ṣe pè nù, ẹ lọ ká gbójú àwọn. So Allah yẹn akàndáyé bá gbólóhùn yẹn ní gbogbo àfáà ló ṣe gbìyànjú lórí ẹ̀ ipe kí ibùdó ti ṣe kọ́kù kẹ́lìmọ̀ Allah, wọn ò rí ṣe. Gbogbo nkálukú sọ pé ẹja fìtì sí àyẹ̀wò lọ́wọ́ pé kò lọ́wọ́ lọ́gáwí, tẹ́lẹ̀ bá wọn ní kò lọ́bàá lọ́gáwí, tẹ́lẹ̀ bá wọn ní kò lọ́bàá lọ́gáwí. Akọ ní masters yàtọ̀ sínú kọ́sì masters ní masters tẹ́ bá ń ṣe Islamic study, ẹ̀ ṣe tafsir. Tẹ́ bá ń ṣe tafsir yìí, wọ́n gbọ́dọ̀ ṣàlàyé àwọn nǹkan yẹn fún yín. Ẹ̀hìn náà ṣe wá rí ibi tá a ti wá níṣòro, wọ́n ń pe àwọn kan ní modernist, wọ́n sì ń pe àwọn kan ní traditionalist. Àwọn olókè ní modernist, òun làwọn tí wọ́n gbà pé ní Islam ó fi àyè lẹ̀ fún tajdid. Àwọn kan wà pé wọ́n dúró lórí pé Islam ò fàyè lẹ̀ fún tajdid. Eléyìí tí wọ́n ń sọ yìí, PhD course ni, tẹ́ ẹ máa ṣe doctoral ẹ̀ sì ń bẹ̀, torí pé àwọn kan bẹ tí wọ́n gbà pé Islam yìí o, kò sí àsìkò tí ò bá mu, ẹ sì gbọ́dọ̀ jókòó máa básìkò mu lọ ni. Àwọn kan wá dúró lórí pé no, wọ́n ti wá lásìkò ànábì, wọ́n sì gbọ́dọ̀ máa wà. Àwọn ìyẹn ni wọ́n fún wa ní issue. Àwọn tó fún wa ní issue ẹ̀ bóun lẹ́sẹ̀ lọ sọ pé kéèyàn má fi èdè rẹ̀ pé Ọlọ́run fi ń sìn. Ẹ gbádùn mi, kò sẹ́nìkan tó rí rẹ̀ pé tó mọ tí ń sẹ́nu àwọn àfáà tí wọ́n ní kẹ́nìkan má fi gbólóhùn èdè ìlú rẹ̀ pé Ọlọ́run. Ẹ gbádùn mi, Sheikh, torí pé ṣe rí, èmi máa ń sọ kankan fáwọn ọ̀dọ́ ibẹ̀ ní Sheikh Abdullahi Tayo, ṣe rí mímọ̀ agbọ́dọ̀ wá ni. Ẹtíkẹ́tì ẹ̀kọ́ rẹ̀ ṣe rí, èyí gbọ́dọ̀ wá ni. Téèyàn bá wá ìmọ̀ yẹn, òun tó fi lè ṣe dìfáwò fún Islam. Now, ṣe rí àṣàhádà bìnọ́sì ó dá lótọ́ lọ́tọ̀, àlàyé ìmọ̀ bìnọ́sì ó dá lọ́tọ̀. Ṣe rí ẹmọ́ ìdàpọ̀, ọ̀tọ̀ ní ṣàhádà, ọ̀tọ̀ ní ìmọ̀. So ṣàhádà ní tí wọ́n ń sọ ni pé PhD ṣàhádà ni, a sì láwọn tí wọ́n ní ṣàhádà yẹn lọ́tọ̀. Àmọ́ ìmọ̀ téèyàn bá lọ wá túláàsì ni, nígbà tó bá ti ń wá yóò máa láníyàn kó ń fẹ́ ṣe dìfáwò fún Islam. Kí wọ́n tọ̀ yá àsìkò àwọn afáwa. So lágbẹ́rin ibi bẹ̀yẹ, lágbẹ́rin ibi bẹ̀yẹ, gbólóhùn Allah kọ́ńkálùkù ó lò ó bá ti wù ú, kò sẹ́nì kankan tí ó kọ̀ ìyá wa, a ní ìtìlápù lórí ẹ̀. Sọ́sà sísọ pọ́sà ní kí ni ìtumọ̀ tó gbà lérò tó fi pé bẹ́ẹ̀? Takallam bil ma'aliyya ya Sheikh. Ẹ̀yìn takallam bil ma'aliyya, àwọn tó wà ní ìbáyé Yorùbá náà ń sọ náà, á máa dọ̀rọ̀ lọ́sẹ̀ tó máa tú ni. Ẹ̀hìn. Ok. Now.
Nǹkan tó wà lẹ́yìn tó bá understand kò ní yẹ ṣé ẹ̀rẹ̀ rí, kìí ṣe ọ̀rọ̀ lúgà bí àní tó wà lẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ orientation.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ṣe àwọn olùbá ṣe kò sí tó lè gbà sáàmù ọ̀rọ̀ àdínàká yìí nǹkan wà bẹ́ẹ̀ ká tún jáde kì í sọ̀rọ̀ tàwọn aláǹfààní ìsàlẹ̀ ìlú.
Now.
Nǹkan tí mò ń sọ ni pé Allah Allah.
Àyàkùnrin ẹ̀dá kan má bínú sí wa torí Ọlọ́run. Now.
Allah Allah.
Now.
Ṣé mo kéde ìdáyà kìíní, ṣé mo pé gbọ́ngbà yẹn?
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n pe àdáwò pé.
Now. Wọ́n gbádùn ìjà yìí, tẹ́ bá ti yóò tún pẹ́, yóò máa pẹ́. Now.
Ẹgbẹ́ yìí náà gbọ́ngbà yẹn.
Bẹ́ẹ̀ni. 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 Ok, ṣé rí gbogbo àwọn nǹkan yẹn, Ustaz Sheikh, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, kò sí nǹkan kan tọ́lọ́run fi dà wá tá ń bọ̀ lẹ́yìn, kò sí nǹkan tọ́lọ́run fi dà wá láàmú. Àwọn àfáà tí wọ́n sáwájú wọn ti ṣiṣẹ́ gan. Ìwé kan bẹ, ìwé yẹn, ìwé tí tíra olúmọ̀ Quran tí bàbá wa As-Suyuti tó kọ, ẹnìkan wá translate ẹ̀ sí òyìnbó. Nínú ẹ̀, professor kan bẹ, orientalist ni, ó wá ní lóòótọ́ wáyù tá nàbí ń gbà, ẹ máa gbọ́n tó sọ, ó ní wáyù tá nàbí ń gbà, wáyù yẹn, ìwádìí fi yé wa wípé téèyàn bá jòkó lóhun nìkan tó bá pẹ́, èyàn lè máa gbọ́n táwọn èèyàn gbọ́. Sẹ́ni gbogbo tọ́lọ́run ṣe pátápátá, hikima wa ń bẹ. Àwa ní ká lọ wo kí ni hikima ti ń bẹ. Ibi táwọn afá ti wá rán ni pé òótọ́ ni ìwádìí fi rìn lẹ́bẹ̀ẹ́ tó tọ́, àmọ́ ẹni yẹn ò lè gbọ́ nǹkan yẹn ju ẹ̀kan àbẹ́ẹ̀ méjì lọ, kò sì lè gbọ́ ọdún kan lọ. Tó bá ti wà láàrin àwọn èèyàn padà, kí ni èèyàn kò ní gbọ́ mọ́. So kí ló fà tọ́lọ́run fi spread Quran sí duration 23 years tí ò fi jọ́dún kan ṣoṣo ní Quran fi wá? Ọlọ́run lè gbé wá padà, ó lè gbé kalẹ̀ lẹ́ẹ̀kan náà gbọ́ àfà nàbí, àwọn èèyàn takò. Ó lọ mú ẹ̀kan wọn nìkan, ó kàn gbé fún wọn ní àmàkà, gbogbo àwọn tó kù ẹ̀kan ló wá fún wọn. Bọ́ Ọlọ́run ti mọ challenge fún ànábì òní, kí ló fà ànábì òfin jẹ́ mímọ́? Torí pé ìmọ̀ ti wà ká ànábì tó dé, tó bá ní mímọ̀, wọn ní mímọ̀ lọ́lọ́ kọ́ títí sọ̀rọ̀. Ọlọ́run mọ̀ sí ní òmí yìí ni kò lè kọ́, kò lè kà, kò kàrí tó fi kú láyé, kò sì kọ́ tó fi kú láyé. Wọ́n máa kà fún ni, wọ́n máa kọ́ fún ni. Yóò ní kílẹ̀ kọ́ ẹ̀ka kí n gbọ́, ó yá kí n kọ́ ẹ̀ka kí n gbọ́, bó ṣe ṣe tó fi láyé rẹ̀ tánu. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ ni gbogbo àwọn sáyẹ́nsì yẹn ti ń bẹ kánábì ò tó dé. Ó ti yé kánábì bá lọ kọ́ mímọ̀ ni wọ́n lànàbì mímọ̀ yẹn ní ń kà fáwọn, kò tuntun sáwọn. Kíkí mọ̀ ti ń bẹ́ẹ̀ bí tó kò mọ́kọ̀ kò mọ́kànù.